Ní tẹ́ ẹ bá jókòó tẹ́ ẹ ń sọ pé bàbá yín Tinubu ipò máa ṣe fún yín, ó máa gbẹ́lé fún yín, ó máa ṣe gbá fún yín, ó ní wo ẹ̀ ń tanra yín ni. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ mi wa mọ́wùnmí làwọn lọ sọ̀rọ̀ yẹn pé lẹ́yìn kẹ́yìn gan ṣe kí ni kẹ́ ẹ jà fúnra yín. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe yànnàná ọ̀rọ̀ yìí lẹ́sẹẹsẹ. Ìgbà tẹ́mi gan gbọ́, mo ní yes, àwa la máa dìde fúnra wa, bàbá yín ò ní anything láti ṣe fún yín. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ọ.
Tá a bá jókòó tí bàbá Tinubu máa ṣe yìí, bàbá Tinubu máa gbà wá. Ó tẹ́tọ́ ni mo sọ fún yín o, torí pé ohun tí a bá jìyà fún kì í lè tọ́jọ́. Ohun tí a bá fara ṣiṣẹ́ fún, òun ló máa pẹ́ lọ́wọ́ ẹni. Tá a bá la fẹ́ gbẹnu kalẹ̀, ká máa bẹ̀bẹ̀, ká máa sunkún, ká máa fẹsẹ̀ jọlẹ̀ bí bàbá Tinubu ṣe wí, ó là kọ́ àmọ́ nǹkan kan. Ẹ̀yin Yorùbá bọ́mọ Èkó dẹ̀ ni ẹ mọ nǹkan kan ju pé kẹ́ máa fẹsẹ̀ jọlẹ̀ lọ. No action. Bàbá Tinubu wá jókòó sórí àpèrè tó ń wà láti bí ó máa pọ́dún 3 ní May 29. That means in the next 2 months, bàbá Tinubu máa pé ọdún 3 lórí àpèrè. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣe get ẹ̀? Ṣe wà elevated? Ẹ wà more comfortable? Ẹ get better job? Ẹ rí lé gbé, ẹ róúnjẹ jẹ, ẹ pààrọ̀ mọ́tò láti bí ọdún 3, àwọn ọmọ yín ríṣẹ́, ẹ̀rù ò bà yín, ẹ ṣí tap ilé yín, ẹ rómi, ẹ jáde sí títì, wọn ò kidnap ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹbí yín, aládùúgbò yín, gbogbo ẹ ń lọ kọrin kése. Ṣé bó ṣe rí nìyẹn láti bí ọdún 3? Kò tiẹ̀ ń ṣọdún 3, ẹ pé láti bí ọdún 11, láti bí ọdún 11 ní gbogbo ò ti rọgbọ mọ́. Ẹ̀yin ọmọ ìyá mi, tẹ́ bá kọjá 60 years old, ó yẹ kẹ́ mọ̀ wípé bí Nàìjíríà ṣe rí kọ́ ni. Èkó ni mo gbé o, ẹ̀yin ọmọ ìyá mi, Èkó, Central Lagos, Marina, ilé àwọn òbí mi, Marina ló wà níbi UTC, Leventis, Kingsway. Gbogbo àwọn ṣọ́ọ̀bù yẹn ń sìn, wọ́n ti parun o. Àwọn olówó ọlọ́lá, wọ́n ti da gbogbo ẹ̀rú, wọ́n ti pààrọ̀. Power has changed hands into the wrong demonic hands. Ọmọ ọdún 6 ni mo wà, ẹ̀yin ará mi, tí mo bẹ̀rẹ̀ elementary school. Ọmọ ọdún 6, ẹ̀ẹ̀kan ni màmá mi mú mi lọ pé iléèwé tó máa lọ ni. Tí mo fi jáde primary, màmá mi ò tún padà mú mi lọ síbẹ̀ mọ́. Mo wá ń lọ, mo wá ń bọ̀, wọn ò bí aláyẹ anybody re kó accost mi lójú títì, kó lóun fẹ́, òun fẹ́ gbé mi. Bí ṣe jí ọmọ kékeré tó yẹn, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀ o. Mo kiri ọjà fún màmá mi, mo kiri apple, mo kiri ẹran oníyọ̀, mo kiri ẹyin, ẹyin sísè. Èyí tó bá ti fọ́, àá pè ní túkú níyán. Kò sẹ́ni tó rape mi o, kò sẹ́ni tó gbé mi lọ o. Ẹ̀yin ará mi, ẹ wá wo bí orí ilẹ̀ Nàìjíríà ta rò pé ìlú olówó, ìlú ọlọ́lá, ẹ wo bó ṣe polúso. Àwọn tó wá ti ń rule wa láti 112 years, because ọmọ Yorùbá ò rule o, ọmọ Yorùbá kọ́ ló ń rule yín o, àwọn Fúlàní ló ń rule yín. Proxy slave leaders, proxy ni fún London, torí pé kí ni amalgamation olórí burúkú tó gbé kalẹ̀, tó fi dè yín lọ́rùn, tó fi dè wá mọ́lẹ̀ of 1914, torí wọn jẹ́ kẹ́ ṣe history mọ́. Ẹ máa fèpè ránṣẹ́ sí bàbá yín tó pèrè ní Olúṣẹ́gun. Kò ṣẹ́gun o, torí bàbá yín ò ṣẹ́gun wickedness, kò ṣẹ́gun evil, kò ṣẹ́gun egregious and demonic activities. Ìkà ni bàbá Ọbásanjọ́, bọ̀tá bọ́ Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì.
Wọ́n ní ká má ṣépè fún wọn. Tá a bá fi 26 year 26 dé year 2096 gbàdúrà fún wọn, àwọn alálẹ̀ ò ní jẹ́ kó gbà, torí abaniláyé jẹ́ ni wọ́n, ìka ẹ̀dá ni wọ́n. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá Ọbásanjọ́ o. Òun ló gbé the useless contraption called constitution lé lọ́wọ́. Kò yẹ wò ó bó ṣe fẹ́ di secretary general, major general, international general ló ń bá kiri, kò mójútó orílẹ̀-èdè. Àtìkù ìyẹn wá ń ta gbogbo nǹkan tí bàbá Awólọ́wọ̀ tó fi gbogbo ìgbésí ayé ẹ̀ tó ṣe, tó fẹ́ fi gbé wa lárugẹ. Àtíkù Abubakar ta gbogbo ẹ̀ tán, ó nationalize ẹ̀. Ohun tó wọ̀ sí 20 trillion, ó tà fáwọn ọ̀rẹ́ ní 1 million, 10 million. Àní ayé àwọn people yẹn ò lè kò lè bẹ́ ń ṣúọ́. Gbogbo ohun tí gbogbo yín dì máyà tẹ́ ń kó kiri, ẹ lọ bí Abacha nínú grave, á sọ fún yín pé vanity upon vanity ni, all is vanity. Tẹ́ bá rò pé a máa mú nǹkan kan jáde nínú Mother Earth, nínú planet Earth, mo ní irọ́ tó jìnnà sótìtọ́ ni. Ẹ mú kọ́ bọ̀ pọ̀nrín bàbá ńlá bàbá yín ò mú nǹkan kan jáde. Níjọ́ tẹ́ bá lọ gan, tán bá kó góòlù, tán kó diamond sí lọ́rùn, èmi mo sọ fún yín, àwọn ọmọ eriwo wọn á wọnú ibodè, wọn á wọnú sàárè yín, wọn á tú yín sí òun, wọn á kó gbogbo ẹ̀ jáde. Bó ṣe máa rí nìyẹn. Tán bá fi aṣọ tó wà extremely expensive nǹkan tó fi sin yín, wọn á tú yín sí hòhò hòhò ọmọlúàbí, wọn á gbàṣọ wọn lọ tún tà lóṣòdì. Ntán rà ní 1 million fún yín tán fi cover yín, àwọn ọmọ eriwo á tà ní ₦20,000, wọn á lọ fi fa kòlóòsì tramadol. A láti sọ òtítọ́ fún yín bí orí yín á pé ẹ lọ reset ọpọlọ yín. Ẹ̀yin tẹ́ pera yín lólówó ọlọ́lá, ẹ̀yin senator, ẹ̀yin governors, ẹ máa jẹ bàbá ńlá yà, ẹ máa jẹ gómọ̀ ṣàdáyà nínú ẹgba. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run dẹ̀ ni, torí mo ti ka ìwé mímọ́. Àwọn tí ò bá tí ì mọ ibi tí Ọlọ́run tó kọrí sí, tó kọjú sí, á máa envy yín. David sọ pé òun fẹ́ lè envy ẹ̀yin olórí burúkú yìí tẹ́ ń lówó, tó yẹ pé ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ lẹ́ fi ń lówó, ẹ̀ ń tẹrí àwọn ọmọ aláìní ba gbogbo ohun tó belong to 20 million, ẹ̀yin 20 people fẹ́ jẹ́. Ó ní àǹtí tí mo lọ sílé Ọlọ́run, mo rí pé ìgbẹ̀yìn yín ò lè dá. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, David ló sọ bẹ́ẹ̀. David ọba Israẹli ló lóun fẹ́ máa envy ẹ̀yin olórí burúkú ìbẹ́ṣẹ́ náwó tẹ́ ń pọ̀ sí. Tẹ́ bá kọ́ ti Dubai tán, ẹ̀ kọ́ sí Potomac America, ẹ̀ lọ sí Liverpool, London, ẹ̀ ń kọ́lé kiri bí ẹyẹ. Kò síbi kankan tẹ́ apá yín ò lè wà ní London kẹsẹ̀ yín wà l'Amẹ́ríkà. Ojú kan náà lè máa wà. Ẹ lè sínú yàrá méjì, ẹ lè wọ mọ́tò méjì pọ̀, ẹ lè ní 17 o, ìkọ̀ọ̀kan lẹ máa máa wọ̀. So kí ni orí burúkú tẹ máa ń gbé kiri? Kí ló ń dùn ní olórí burúkú yín tó dé custom tó lè ní àárò? Ẹ̀yin ò ní ròrí ni, ẹ rí bí ilé ayé ṣe rí ni. Alágbára Iran wọ́n ti mú balẹ̀. Kí ló fún yín ní guarantee pé kò kí ń ṣe turn yín lókàn? Kí ló fún yín ní guarantee pé agbára Ọlọ́run tí kì í bà á tì kò lè mú yín lọ ní èní yìí kílẹ̀ tó ṣú? Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, jẹ́ kí n sọ òtítọ́ fún yín. Ẹ̀kọ́ ò kọlà o, ewé ló kọlà fẹ́kọ̀ọ́. Tẹ́ ẹ bá sì ń retí pé bàbá yín ọmọ olódó ọdẹ, ọmọ olódó rin rin tó máa fi fọ́ wọn lórí, ó máa ṣe something, mo ní go and sit down. Ẹ jókòó kẹrò ó. Look at the trajectory of this man called Bola Tinubu. That is your name, Ahmed Bola Tinubu. A man without integrity, without dignity. A man that cannot stand for truth. He cannot speak his truth to power. Ó wọ́n ń bojú ẹ̀yin ọmọ Yorùbá jẹ́, inú yín ń dùn.
Ẹ̀ ń kì í sí àsì ẹ̀ torí nǹkan fẹ́ jẹ, torí pé kó má mú yín mọ́lẹ̀, torí kó má gbẹ́sẹ̀ lé yín lọ́rùn. Bàbá Tinubu, ẹ máa gbé ẹsẹ̀ wọ̀rọ̀kọ̀ yín bọ̀, ẹ kó ẹsẹ̀ òsì méjèèjì yín bọ̀, kẹ́ máa bọ̀, kẹ́ wá gbélé mi lọ́rùn. Màá wá sọ fún yín ibi tí ẹsẹ̀ yín máa lọ. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ ṣì ń bìrì pé bàbá Tinubu ó máa pín Nàìjíríà. Tó bá fẹ́ pín, nítorí pé àwọn ọmọ Fúlàní wọ́n ń ṣe gbàgbòsì fún ni, 5 million names tán ní ó wà lọ́wọ́ Lady Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Tó bá jẹ́ pé bàbá Tinubu lọ́wọ́ nù àlùmọ̀kọ́rọ́ yìí, gbogbo làkàṣègbè, àbòsí, gbogbo contraption tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ Yorùbá nation tá à ń jà fún, tí bàbá Tinubu bá ń use àwọn kan kọ́ máa wá dàrú, ó fẹ́ use ẹ̀ as a leverage, ó fẹ́ lò as a leverage pé tó ò bá jẹ́ kó lọ sí bíi 27, á sọ fáwọn Fúlàní pé òun á declare Yorùbá nation. Bàbá Tinubu fẹ́ use yín ni. Gbogbo strategy bàbá Tinubu is devilish and demonic, ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ́lọ́run rí. Ọlọ́run tó dá ojú, ṣé kò ní rí ojú rí? Kò ní rí wà táwọn wò? Ọlọ́run tó dá ọpọlọ, ṣé kò mọ nǹkan tí bàbá Tinubu ń thinking? Bọ́tẹ́ yín, ọmọ ìyá mi, ni mo ní lọ́rọ̀ bá sọ torí gbogbo yín, nítorí pé bàbá Tinubu ti fi Ìgbòho lẹ̀, ti rò pé ó like Ìgbòho. Yes, ọmọ Yorùbá ni. Mo dẹ̀ tún ṣì ń sọ, tó bá lóun fi Ìgbòho lẹ̀, political gimmick ni, because Ìgbòho ò ṣẹ̀ from day one. Ohun tí Ìgbòho ṣe ló yẹ kí gbogbo wa ṣe, ká dìde, ká pariwo pé ẹ fi wá sílẹ̀ lọ́rùn, ẹ lè máa pa àwọn ọmọ ìyá wa. Ṣùgbọ́n mélòó mélòó nu wa ló láyà ẹ̀? Mélòó ló láyà kẹ́bọjẹ sọ pé Ìgbòho jáde, ó sọ kò ṣe ẹni bàgà, right ẹ̀ ló dúró lé lórí. Ṣùgbọ́n nítorí pé mọ̀kùmọ̀kù, kò sí rule of law, kò sí political ideology tó support pé kí citizen kó jáde, kó fi ẹ̀dùn ọkàn wọn wọ̀n. Ìgbòho fi ẹ̀dùn ọkàn ẹ̀ hàn àsògidì ọmọ àti ọmọ Yorùbá. Èmi náà ń fi ẹ̀dùn ọkàn mi wọ̀n, ṣùgbọ́n kì í ṣe ní Nàìjíríà níbí báyìí. Bí ṣe wà l'Amẹ́ríkà yìí, ó lè fi àmì jẹ mí o, ó lè fẹ̀tọ́ mi jẹ mí. Mo lè má lówó, mo lè má ní position, but that rule of law, màá bẹ follow ẹ̀. Bí tó bá dẹ̀ máa end sí, á end síbẹ̀. But kò sí rule of law ní Nàìjíríà. Tó bá fún yín passport, wá ní àwọn ń ṣe yín ní favour. It is your right. Tó bá fún yín mọ́mi ní Lagos, inú yín á máa dùn. It is a right, and it is one of the fundamental functions, responsibility of the government of the day to provide basic necessities. What are these basic necessities, ẹ̀yin èèyàn mi? Ìjọba ló ń ṣe omi fún lò ó. Gbogbo wa là ń ṣe borehole. Tá a bá tún kọ́ sí earthquake fúnra wa, ẹnu ẹ̀ láwa yẹn o. Látijọ́ tí mo ti dé Amẹ́ríkà, mi ò rí borehole rí ní ayé mi. Mi ì rí borehole rí. Tó bá ṣí tap ẹ, omi á jáde. A tiẹ̀ ń sanwó, à ń sanwó. Ilé tí mo wà, a ti sanwó omi, a ti sanwó iná. Látijọ́ tí mo ti dé Amẹ́ríkà, mi ìpa náà lémi rí, torí mi ò like òkùnkùn. Tí n bá ń sùn, má ṣì tàn kan lẹ̀. Ti kitchen, ti dinette, the living room, títàn ló wà. A ní kọ́ mọ̀ fún wọn ká sanwó o, a ní kọ́ fún wa lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n wọn ò tí ẹ̀ lè provide ẹ̀. Wọ́n fẹ́ reinvent the wheel, and it's not rocket science. It is ṣé àwọn ìjọba wa nífẹ̀ẹ́ wa láti provide basic necessities? Ohun tó provide fún èmi àti yín yẹn o, àwọn ọmọ àlè wọn ní o.
Àtàwọn ọmọ wọn àtìyàwó wọn, wọ́n ń gbádùn omi nílé tiwọn o. Iná tàn fún èmi àti yín, olórí burúkú wọn níná o. Wọ́n tiẹ̀ jẹ́ pé 50 million ló fi ra generator, wọ́n níná o 24/7. Ṣùgbọ́n ṣán fẹ́ yín níná? Wọn ò tún fún yín níná, wọ́n tún bill yín. Tẹ́ ẹ̀ bá tún rówó yẹn san, wọ́n tún wá já. Ṣèjọba nìyẹn àbáwọn olórí burúkú multiply by olòṣì ẹ̀dá? Tọ́ bá tún wá fún yín níná náà, ẹ á máa kígbe "Up NEPA", àti ibi pé wọ́n ṣe oore ńlá fún yín. Meanwhile, they are reneging on their responsibilities. Wọn ò mọ ẹ̀tọ́ ohun tó yẹ kó ṣe as olórí ìlú. Wọ́n dẹ̀ fẹ́ wà ń bẹ̀ bàtúlàsì. Irú wọn ló ń sọ̀kò. Kí lẹ wọ́n ń kó wọn lọ sí Mẹ́kà sí tẹ fẹ́ lọ sọ̀kò fún àṣetánì? Ṣètánì wo lẹ ń sọ̀kò fún? Gbogbo àwọn tó ń rule yín, tó ń rule wa, lóòótọ́ mi ò sí Nàìjíríà in the last 29 years. Gbogbo àwọn tó ń rule ní Nàìjíríà, àwọn gan la ṣètánì tó yẹ kán fi okò kán ti fi fún wọn lórí tipẹ́tipẹ́, tó ti yẹ kán wà nínú túbú, kán sọ kọ́kọ́rọ́ nù. And that includes Baba Tinubu. Ẹnu mi gbà, Baba Tinubu, career criminal nìyí. Gbogbo ọdún 8 tẹ́ lò ní Lagos State, kí lẹ fi ṣe? Ẹ jí wa lówó, ẹ jí wa ní asset. Nítorí ọmọ Èkó ní mí, ìsàlẹ̀ kọ́ làwọn tó ní mí, wọ́n ti sàn wá. Àwa ló ń pè ní ọmọ òbí ní arókùntayọ̀, ọmọ ajógbẹrú májògbẹkọ, ọmọ erin ní jogún ọlá, Àtàbàtúbú ọlọ́rọ̀. Níbo lẹ ti wá, bàbá Tinubu? Tẹ bá jẹ́ ọmọ Yorùbá, èpè wà lórí yín. Tẹ bá jẹ́ ọmọ Yorùbá, ègún wà lórí yín. Tẹ bá jẹ́ ọmọ Yorùbá, èṣù mọ nọ́mbà lẹ́yìn o. Wèrè ti sọ sí yín lẹ́nu, ẹ̀yin gan ti fa wèrè lọ́yàn, nítorí gbogbo rádaràda, rédèrèdè, yánmọyánmọ, ṣánpọnyánrin tẹ́ ń ṣe lórí ilẹ̀ yẹn, tẹ́ fẹ́ sọ àwọn ọmọ ògidì, àwọn ọmọ aládé, àwọn ọmọ olóye, àwọn ọmọ ẹlẹ́ṣọ̀ọ́, àwọn ọmọlúàbí Yorùbá, tẹ́ fẹ́ sọ wá dolòṣì, tẹ́ fẹ́ sọ wá di àgbàdo onúgò, tẹ́ fẹ́ máa mú wa jẹ. Ẹ tí ẹ wá mú wa jẹ, ẹ tún gbé wa fọ́tà kó máa pa wá. Ẹ wá gbójú sọ̀hún, ẹ pa pínrín jẹ. Bàbá Tinubu, ẹ dákẹ́ minimini bí omi inú àmù, ẹ sùn lọ pẹ̀lú agama lizard tẹ́ ń ranjú mọ́ wa bí ọbẹ̀ inú ìṣàsùn. Ẹni ká máa dákẹ́, tá a bá pariwo, kán gbé wa sínú túbú. Ẹ̀yin tó yẹ pé wọn ò lè belong to, ẹni kan sọ innocent people, àwọn ọmọ aláìní, sínú túbú. Ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ ti mẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, ọwọ́ yín ń ṣàn fẹ́jẹ̀ bàbá Tinubu. Bọ̀tọ̀ Ọlọ́run máa bí yín. Àwa ò lágbára tá a máa bí yín, bọ̀tọ̀ Elédùà, àwọn alálẹ̀, àwọn èdìdí ọ̀run máa bí yín. Àwọn tó ti ẹ̀ ṣèkà tó ti yín, ẹ lọ kà nínú Bíbélì. Ẹ sọ fún ìyàwó yín abiyagba Olúrẹ̀mí tẹ́ gbé sílé, ẹ ní kó lọ kà á fún yín nínú Numbers, nínú Bíbélì, Numbers orí 16, ẹsẹ̀ 29 and down down the line. Kó kà á fún yín tó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀ sí Détánì, Ábírámù, Kọ́ra àtàwọn ọmọ ìrọ̀ Rúbẹ́nì, àwọn ọmọ Ísírẹ́lì nìyẹn o. Bàbá Tinubu, ẹ lọ bèrè ohun tó ṣẹlẹ̀ sí wọn nígbà àwọn eléyìí kẹ̀kan tí wọ́n ń sọ̀rọ̀ bàjẹ́ sí Mósè ní Mósè. Lọ́lọ́run ní sẹ̀ríà wo ló yẹ ká tiẹ̀ dá fáwọn pípọ̀ yìí? Mósè ní sẹ̀ríà táyé ò rí rí, òun ni ẹ jẹ́ ká dá fún wọn. Bàbá Tinubu, mi ì mọ ẹjọ́ tí Ọlọ́run máa dá yín, but mo mọ̀ pé níjọ́ tí ìdájọ́ bá dé, kọ́lọ́run jẹ́ ká wà around, ó máa lé kéńkà, Ó máa lẹ́tìkẹ́. Ọlọ́run ní kí Mósè pàṣẹ fún ilẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ máa gbọ́ ohun tí mo sọ fún yín. Tá a bá lè mú àwọn apanimáyọ̀dà tán láwọn jó lórí Yorùbá yìí, ẹ máa pelẹ̀ sí wọn ní o. Ẹ máa pelẹ̀, ilẹ̀ máa dáhùn, torí tá a bá pè pẹ̀lú òtítọ́ àti òdodo. Ìwé mímọ́ sọ pé ta ló lè lọ sí orí òkè Ọlọ́run? Wọ́n ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí ò gbé ọkàn rẹ̀ sórí ẹ̀tàn. Ẹ jẹ́ kí n sọ fún yín, agbára wà o. Èmi ò lọ́bàtálá, Ògún ò lágbára o. Agbára wà ní ọ̀rọ̀ Ọlọ́run o. Ọ̀rọ̀ Ọlọ́run ń jẹ́ bí idán. It's a double edged sword. Agbára ń bẹ ní ọ̀rọ̀ Ọlọ́run. Mo dẹ̀ ń lò ó, oúnjẹ. A máa pé ilẹ̀, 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 ilẹ̀. Táwọn làwọn Yorùbá máa ń pè ní ilẹ̀ ọ̀fàkọ̀rọ̀rí. I don't know what it is. But when you call it the way it's supposed to be called, á dáhùn o. Á bẹ̀rẹ̀ sí ní mú gbogbo àwọn olórí burúkú yìí lọ one by one. Torí pé kí ni? Wọ́n fẹ́ payé wa run. Àwọn ọmọ wa kàwé, wọn níṣẹ́. Orí Mediterranean lọ ní kán máa lọ. Àwọn ajá sínú omi, ẹja máa gbé apá wọn jẹ. Èyí tápẹ́ ògèjè ó wà nínú jail ní Libya. Èyí tí ò sí ní Libya ó wà ní Dubai, wọ́n ń yàgbẹ́ sí lẹ́nu ọmọbìnrin for that matter. Wọ́n á tún ní kó fa wọn clean ẹ̀. Tí ìlú tiwa bá dá, ọmọ Saudi Arabia mélòó lẹ́yìn rí Nàìjíríà tó wá ń fọlẹ̀, tó ń fọ gọ́tà? Ọmọ Amẹ́ríkà mélòó lẹ́yìn rí tó wá ń ṣe security guard? There are so many masters degree holder lamẹ́ríkà, security ló ń ṣe torí pé wọn ò fẹ́ fún wọn ń ṣe. Èmi kan ti ṣe rí o, nígbà tí ìwé ò tí ì jáde. Mo ti ṣiṣẹ́ ní pizza parlour, mo ti ṣiṣẹ́ lọ́tẹ́ẹ̀lì, mo ti fọ toilet lọ́tẹ́ẹ̀lì kí n lè ráyè lọ léèwé, torí mi ò kí ń ṣọmọ onílùú. Ṣé tìlú mi bá provide gbogbo amenities yẹn, àwọn ọmọ Amẹ́ríkà, ó dùn mí pé majority of them ò ka ìwé kún lọ báwa àwa Nigerians ṣe kà kún lọ. Ó yẹ kí mi gba PhD mẹ́fà because ìwé yẹn lọ kọrin kése lóríṣiríṣi fún wọn. Kí lẹ̀yin provide, ẹ̀yin olórí burúkú tẹ pera yín lólórí wa? Ẹ jókòó sí wa lọ́rùn, ẹ milk owó, ẹ wá milk owó náà, kì í ṣe pé fi ń ṣe nǹkan re, ẹ ń tọ́jú ẹ̀. Tó bá yá, owó ibi tẹ tọ́jú sí á máa rà, á máa rùn. Mo ti rí owó tó gbé sínú tírélà tó ti di yẹ́mẹyẹ̀mẹ, yàmàyàmà. Wọn ló tó bílíọ̀nù bílíọ̀nù tẹlẹ fi tún títì ṣe, bílíọ̀nù tẹlẹ fi kọ́ hospital. Àìní hospital tó dáa, tó strategic, tó standard, òun náà ọmọ Awólọ́wọ̀ ṣe kú o, ọmọ 62 years old. Èmi gan ti kọjá 69, máa ṣe 70 láìpẹ́. Kì í ṣe pé owó lọmọ Awólọ́wọ̀ ò ní o, kò sí standardized hospital, kò sí specialist hospital fún nǹkan tó lè ṣe. Ṣùgbọ́n tó bá yẹ pé lọ jókòó sí abroad fún bí ọdún 5, á ṣe àríṣe. Ṣé bẹ́ẹ̀ mi tẹ̀ ń wò yìí, ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní pancreatic cancer. Bẹ́ẹ̀ ni, láti year 2000 ni mo ti ní cancer. Mo ní lẹ́ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, àtúnrò kó ti lọ ni wọ́n tún là ní tumor lórí nínú brain tẹ́ ń rí tó ń sọ̀rọ̀ yìí, tumor wà ń bẹ̀. Ṣùgbọ́n mo ti gbé lọ́lọ́run lọ́wọ́. Forte Ọlọ́run nìyẹn, kì í ṣe problem tèmi. Kí wá ní àṣewọ́ máa ní alọ́ lórí? A ní gbogbo ohun tí a lè fi ṣe ìgbésílẹ̀ ayé dáadáa, tó máa rí wa, tó máa mọ̀ pé yes, àwọn ọmọ ológo rè. Ẹ wá sọfẹ́ jọ wá olòṣì. Ẹ fẹ́ pa Bàsírà mọ́ wa lára, ẹ fẹ́ fi ìgbésí ayé wa kẹsọ́ di yánnayànna rádaràda, nítorí pé ẹ̀yin fẹ́, ẹ fẹ́ jayé. Kò dé sẹ́ni tó ní kẹ́ má jayé yín, ọ̀lẹ ló ń ṣe yín.
Ẹ̀ ń wá owó òjijì, owó okú, owó ọ̀ràn. Ẹ máa jẹgbá o. Èmi kọ́ ni máa nà yín. Bí ẹ ti máa fẹ́ fún yín lẹ́yìn bí láńlà 12, Ọlọ́run á ní, "Ah, ọmọ mi Àmọ̀kẹ́, wọ́n fi wọ́n lẹ̀." Ẹ jẹ́ bàbá láyà bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run. Tí ẹ̀mí Ọlọ́run ń bẹ, ẹlẹ́ṣẹ̀ yín kankan ò ní lọ láláì jẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi, mo tún máa tún sọ, bàbá yín tẹ̀ ń pariwo, bàbá Ọbásanjọ́, bàbá Tinubu, ṣe rí pé wọn ò fẹ́ kẹ́ ẹ lọ. Bàbá Tinubu yín ló ń fi 7, ló ń fi 9 million, ló ń pè lobbyist kan bẹ, kan bá wọn bẹ ẹni tó fẹ́ wá help yín, ìyẹn Trump. Kì í ṣe pé Trump like yín, Ọlọ́run fẹ́ gbé dìde fún àwọn ọmọ Yorùbá kó wá gbèjà wa ni, torí ọ̀lẹ ni wá. Ọmọ Yorùbá, ọ̀lẹ ni wá. Lóòótọ́ mi ò bá Ìgbòho wí o, mi bá wí. I may not be happy, but mi ò bá wí, torí pé kí ni, látijọ́ tí Ìgbòho ti wà ní tì ìtìmọ́lé ẹ̀yìn odi, ẹ̀yin alágbára Nàìjíríà tẹ́jọ́ ọmọ Yorùbá, wọn ò bí yín rekẹ jáde kí lẹ fẹ́ defend ọmọ Yorùbá o. Torí náà mi ò lè bá Sunday wí. Ó ti ṣe èyí tó ṣe, à ń kò sí ẹni tọ́lọ́run sọ fún pé Sunday ló máa gborílẹ̀-èdè Nàìjíríà fún gbogbo wa. Sunday is just one person, one human being out of 60 million. Kí lẹ́yìn àwa 90 59 million tí yòókù ń ṣe? Èèyàn kan ní látijọ́ tó ti kú òun bẹ́ẹ̀, mélòó yín ló jáde ọ̀ mélòó wa ló jáde? So ẹ fi Sunday lẹ̀ kó ṣe, ó ti ṣe bá nǹkan tó lè ṣe. Àwa yòókù ní ká dìde, káyé ṣe tẹbẹlẹkú àbòsí, mọ̀nàfìkì, àgàbàgebè ó pọ̀ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Tá a bá sọ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa, á pẹ́ lórí ìkúnlẹ̀. We will be living on our knees, on our bellies, because a fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Ibi tá à ń lọ yìí o pẹ̀lú bàbá Tinubu, I am praying and I'm asking God because mi ò sí ní Nàìjíríà. Ogun ta láàfẹ́ jà yẹn, kò sígbà tí bàbá Tinubu ò ní jẹ́ ká jà. So we can't go on being pummeled to the ground like you were chicken. Bàbá Tinubu ò ní kankan ṣe. 27 yẹn ni bàbá Tinubu ń lé. Ṣùgbọ́n nǹkan tí bàbá Tinubu gbàgbé ni pé ta ló máa périn níwájú ọmọ apènìyàn. Bàbá Tinubu ń ṣe bí ẹni pé àwọn làwọn dá ara wọn. Ìyá 2040, 49, 2050, àwọn sì máa wà lórílẹ̀ ayé. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Are you the owner of your own life? Do you not know that the Creator, He created the ends of the earth and everybody is subject to him? Bàbá Tinubu, ẹ lọ ronú pìwàdà, kẹ́ lè bọ́ Ọlọ́run dúró, kẹ́ lè rí Ọlọ́run. Èyí tẹ́ ń ṣe yìí pẹ̀lú àwọn ọmọ Yorùbá, 60 million ọmọ Yorùbá, ẹ̀ ń dágọ́múso, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ìlẹ̀ nílé ayé wa. Ẹ máa kàn dín nídìí iyọ̀ ni, ẹ máa kàn dín ní o. Gbogbo àbòsí, tẹ́ńbẹ́lẹ́kún, ìwà òṣì tẹ́ ń wù tẹ́lẹ̀ ní tẹ́rò pé ẹnìkan kan ò ní mú yín. Èmi ọmọ mi Àmọ̀kẹ́, ọmọ Jamiatu Ìbísọ̀mí, ọmọ Ibrahim Adéyẹmí Àkànní Dísù, mo sọ fún yín pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ẹni tó máa mú yín wà, ó dẹ̀ ó ń wà yín dẹ, ó ń fún yín ní time tẹ́bẹ́yà ẹ reset ọpọlọ yín, bóyá orí burúkú nú yín á tún tòde yín ṣe. Ṣùgbọ́n ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀ní gbọ́. Ọlọ́run kan sọ fún mi, ó ní you are a stubborn man. Ẹ sọ̀rùn kọ́ líbi máṣíìnì ìbò ẹlẹ́ẹ̀ní, ẹ̀ẹ́ní ṣíwọ́, ẹ máa jẹ igba ni. Bàbá Tinubu, mo bọ́ lọ́rùn ìdébẹ̀ yẹn o. Ó ní lọ ṣe báyìí, mo sì ń rò pé ah, Ọlọ́run, tí bá ṣe kò ní í ṣe gbá. Ohun ojú mi tó gbà, ó jẹ́ kí n mọ̀ pé Tí n bá kọjá àyè mi, ó lè jẹ́ bí ṣe máa bá lọ nìyẹn. Mo sọ fún mo ní Olúwa, máa lọ ṣe ní tẹ́níkẹ́ ń ṣe yẹn, máa lọ ṣe. Nígbà tó máa di aago 7 àárọ̀, Ọlọ́run tún jí mi tí mo ní kó lọ ṣe yẹn. Now, Bàbá Tinubu, ẹ wá ń fi ẹ̀jẹ̀ wa wẹ̀, ẹ fi ṣe sacrifice pé tẹ̀yin bá ti ṣe kankan, àṣegbé ni. Kò sí àṣegbé, Bàbá Tinubu, àṣepamọ́ ló wà. Ọlọ́run bá yín, ó ń bá yín fídíò ẹ̀, ó ń tọ́jú ẹ̀ pamọ́, ó ń archive ẹ̀. Níjọ́ tó bá máa gbé jáde, àwọn babaláwo yín tó wà ní Sokoto, wọ́n á sá lọ sí Gombe. Èyí tó wà ní Calabar á sáré kọjá bọ́dí lọ́nà yín. Tẹ́ bá rò pé ẹ̀yin lẹ mọ̀ ọ́ ṣe, ẹ̀yin lẹ lágbára, ẹ̀yin lẹ lówó, ẹ̀yin lẹ lórí, mo ní ẹ jẹ́ ká jọ kẹsẹ̀ bọ̀. Ọlọ́run ó fún yín ní rope kó fi fà yín sọ́dọ̀, ṣùgbọ́n I'm telling you, Baba Tinubu, that same rope lẹ máa fi hang ara yín. You are going to hang yourself with that long rope. Ẹni sùúrù. Tẹ́ bá kọ̀ tẹ́lẹ̀ ẹ̀ ní dá wa lóhùn pé 2027 yẹn ṣáà lẹ́yìn fẹ́ lọ, ẹ̀yin lọ́lọ́run ni. Who the heck do you think you are? Who the heck do you think you are? Ṣe lórí méjì ni? Ṣe lójú mẹ́rin ni? Yes, ojú yín lè tóbi ju ti everybody lọ, méjì náà sì ni. Ẹni ju apá méjì yìí lọ ni? Ṣe ní ju one cerebrum lọ ni? One cerebrum, one cerebellum. Ẹ ní ju yẹn lọ. Ń tẹ́ ní ní gbogbo wa ní. Ọ̀nà tólúkálukú wa fi ń lò òun ló máa determine ìgbésí ayé wa. Ìlòkulò lẹ́ ń lọ sí yín o, bàbá Tinubu. Ẹ fi ń mú wa pa, ẹ fi ń dè wá mọ́lẹ̀, ẹ fi ń dalẹ̀ ayé àwọn ọmọ tí yín gan, ẹ̀ ń dayé ayé wọn rú. Ẹ̀ẹ̀kan mọ́ ni àtúbọ̀tán àwọn ọmọ yín, ẹ ti ń ṣe báṣubàṣu, ẹ ti ń pe àwọn alálẹ̀ kan yí dànù fún yín, ẹ ti ń sọ fún àwọn èdìdí ọ̀run kan dè yín pa. Òun lẹ ṣe fẹ́ dá wa lóhùn. Kò sẹ́ni tó lè bá yín sọ̀rọ̀. Ìfẹ́nu yín lẹ fẹ́ ṣe. You will answer to God, torí òun ló lẹ̀mí yín, òun ló dá yín, ó dẹ̀ lè mú yín lọ any freaking time. Ẹ̀yin ará mi, ṣe tún gbọ́ pé wọ́n tún ti pa brigadier general? Wọ́n láwọn army wá ń pè air force. Air force gan ń wò wọ́n, wọ́n ń sọ ń sọ̀rọ̀. Air force ò yọjú o títí àwọn Boko Haram ti pa àwọn èèyàn yánnayànna tó tún dáná sun báràkì yẹn. Wọ́n ò yọjú o. Ibẹ̀ náà ti pa brigadier general. Nàìjíríà ń lose àwọn ológun alágbára bẹ́ẹ̀ tó ń lose chicken. Èmi ò gbọ́ brigadier general tó kọ̀ pa tú ẹ̀bẹ̀ yẹn láláì jẹ́ pé lójú ogun, àfi ní Nàìjíríà. Ẹ pa lágbájá, bàbá Tinubu, ẹ mọ̀ mọ́ ṣe poison ẹ̀, kò sí ní tẹ́ ṣe sí. Musa Uba, wọ́n pa á without any war. Wọ́n ń pa àwọn méjọ, ń pa àwọn ọmọ bá aró ti lé. Ọlọ́run kò fọ̀run kẹ́tọ́ pé aró ti lé ọmọ 24 year old ó ń ṣiṣẹ́. Ẹ̀yin olórí burúkú alágbára yìí náà lẹ́tún wọn bẹ ṣe máa pa ẹ ló ń pa Boko Haram. Bàbá Tinubu, ẹ̀yin kan ti bribe Boko Haram $7 million. Ẹ ti fún wọn ní 4.5 billion. Ẹ ṣáà fẹ́ fi gbogbo owó àti ìtẹ́ jí àti ìtẹ́ kó, ẹ fẹ́ fi bribe àwọn Boko Haram kan lè fi yín lọ́rùn lẹ. Irọ́ lẹ pa. Wọn ò ní fi yín lọ́rùn lẹ̀ àfi tẹ́ bá ṣe òtítọ́. Àwọn nǹkan dẹ̀ mọ̀ pé alágàbàgebè níyìn, so wọ́n máa further attempt yín ni. Wọ́n máa gbégi wọ́rọ́kọ́ dí ọ̀nà fún yín. Ẹlẹ́ṣẹ̀ yìí ò lè lọ láláì jìyà o. 59 million ọmọ Yorùbá lè support yín. Tí Ọlọ́run ẹyọ kan ò bá sí lẹ́yìn yín, bàbá Tinubu, ẹ máa tẹ́ ni. Ẹ tẹ́, ẹ ní dùnbẹ̀. Ẹ tẹ́, ẹ fi àtẹ́tẹ́ dì.
Àwọn èèyàn lè sọ pé, ah, Dr. Lawal yìí, ẹ fi bàbá Tinubu lẹ̀. Olórí wọn orí lẹjọ́ tí ń bàjẹ́. Orí bàbá Tinubu tó jẹ́ olórí ó ti bàjẹ́. Láti tí wáyé táwọn sàngbẹ́tọ̀ ẹ̀ náà tó ń ṣe orí burúkú. Ṣe rí Wike tó ń ṣe bí wèrè wèrè? Wike àti òun àtìyàwó, olè ni wọ́n, àwọn dishonourable judge. The same thing pẹ̀lú àwọn ẹlí ni o. Ẹlí Moronkeji, Ògún jù mí àbí Ògún tì mí jù àbí whatever. Olè kan náà ni gbogbo yín, dishonourable judge. Ẹ dájọ́ tẹ́ ẹ dá dáadáa, Ọlọ́run àtúndà bó tẹ́ jẹgbà. Àtàkọ́rọ̀ wọnú àdó yín, ẹ ti gbọ́ ọmọ yín, ọmọ inú yín wọ̀. Àwọn ọmọ yín náà ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Àwọn tẹ́ fẹ́ fi replicate ara yín nìyẹn, káwọn náà tún kó síbẹ̀ kó máa jẹ wá bíi gúgúrú. Màá pray prayer tí King David tó pray fún Àhítòfẹ́lì pé gbogbo iṣẹ́ burúkú tẹ̀ ń ṣe, kọ́lọ́n kó fẹsẹ̀ yí dànù. Olúwa máa truncate ẹ̀ ní o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè, kì í ṣe pé mo lágbára kankan. Gbogbo yín lẹ ń ṣe òṣì bí ẹran aṣẹ́wó. Ayédatiwa amukumẹ́kọ̀ gọ́fúnà aláìmọ́tọ́ súpọ̀ àrògọ́mọ́ mọ̀nàfìkì, ìwọ ní kò sí Boko Haram lóńdó. Ẹ̀yin ọmọ ọ̀dọ́ ń bọ́lá wàṣẹ sànnẹ́. Less than 3 weeks ago ní Boko Haram lọ́nà oko lọ́nà rape ya 80 years old. Tó bá wá rape ẹ̀, ká ní pé wọn ò fẹ́ nǹkan kan, wọ́n rape ẹ̀, wọ́n tún gé lórí. Ṣé bandit nìyẹn? Ṣebí bandit máa kó ohun tó fẹ́, bí a kò gba nǹkan ọ̀gbìn, kó gbowó lọ́wọ́ wọn, kó sá lọ. Eléyìí ò ṣe bandit, they are terrorists. Ọmọ Boko Haram, ọmọ Fúlàní ni wọ́n. Let's stop all these useless names. Boko Haram, ISWAP, Miyetti Allah, Lakurawas, Memudu, Fúlàní ni wọ́n. Sọlọmọ Inéwi, ọmọ Abakaliki, ọmọ Ondo, ọmọ Èkìtì ló pa ìyá yẹn. Ọmọ Fúlàní ni. Lẹ́yìn tó rape ẹ̀, ọmọ Yorùbá ò ní rape ìyá 80 year old. Mi ì rò pé ọmọ Ìgbò rape ìyá 80, torí kò sí ní tó fẹ́ gbà ń bẹ̀. Àwọn ọmọ Fúlàní ni wọn ò ní bẹ̀rù Ọlọ́run, wọn ò páyà èèyàn, ẹranko ni wọn. Torí náà lọ́ọ́ ṣe láìkí inú igbó. Inú igbó lọ́wọ́ wọn ò ṣe yọjú síta kan múlé ká mọ àdírẹ́sì wọn. Ṣé inú igbó ládírẹ́sì? Wọ́n wá wà nínú igbó nìyẹn. Gbogbo ẹ̀yin strategies, security, this and that, ẹ̀ tí ì mọ bó ṣe ń level igbó. Kẹtì náà bọ igbó ká wò bẹ́yà bàbá ńlá bàbá ńlá Uthman Dan Fodio, bẹ́yà carbon dioxide tó ń pa iná òun náà fi ṣe mú. Ẹ tí ì ṣe kankan mẹ́ o, ẹ tí ì lọ sweep inú igbó yẹn kẹ level ẹ. Ẹ bẹ̀rù wọn láti lọ inú igbó, inú igbó ilé bàbá ńlá bàbá yín. Ẹ ń bẹ̀rù Fúlàní. Àlọ́ ọmọ àlè ló pọ̀ jù náà, ọmọ Yorùbá. Ọmọ àlè tí ó ti dàpọ̀ mọ́ ọmọkọ. Wọ́n ti gbọ́ ọmọ bàfọ́sùn. Èmi inú yín, Fúlàní ló rape ya yín, tí ìyá yín wá gbé yín fún bàbá yín, tó lóun gbé yín fún bàbá Yorùbá. Ọmọ àlè ló pọ̀ jù. Ẹ mọ́ra yín o, àwọn ọmọ yín o, but a máa rọ́ lọ́kàn yín pé ọmọ àlè ni yín because ẹ wùwọ́ ọmọ kọ. Lójú yín, wọ́n ń pojú lówó ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Ẹ wá gbójú sọ̀rọ̀ ní kò kàn yín, ó máa kàn yín mọ̀nà káì. Wọ́n ń bá yín gbà ládùúà. Bẹ́ẹ̀ ni mo sọ. Tán ọ̀ bá rape àwọn ọmọ yín, wọ́n á gbéyàwó yín, wọ́n á gbé bàtàn yín, àbí ẹ̀yin gangan alára kán gbé yín, kán fi kò fa orí fún yín. Wọ́n á gbé yín, wọ́n á kọ́kọ́ nà yín, Kán tó gba millions and billions tẹ jí, tẹ kó. Ẹlẹ́ẹ̀ní jẹ́ ká lọ, ẹ̀yin gan ò ní nísinmi. Ẹni tó gbówó lórí èèyàn ni òun gan ò lọ sí anywhere. Èmi ni mo sọ fún yín, tẹ́ ẹ̀ bá ti jẹ́ ká lọ, ẹ̀ ní nísinmi. Ewé ojú omi ò kí ń nísinmi, ẹ̀ lè nísinmi sẹ́. Olúwa máa gbọ́ ohun ojú yín ni kẹsùn sórí bẹ́ẹ̀dì 2 billion. Ẹ ní fìkan balẹ̀, ẹ ní sùn, ẹ ní rọrùn sùn o. Àwọn èdìdí ọ̀run wọn á nà yànnàyànnà sí yín lára, wọn máa nà yín. Ẹ ní lè sọ fún wa bòtá mọ̀pọ̀ nà yín. Ẹ jẹun, ẹ ní yó, ẹ jẹ ẹṣu dúdú, ẹ ń fi ebi pa àwọn ọmọ ológo, ẹ wá fẹ́ kẹ́ yó. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ máa jẹ bótobòtó yánnayànna nínú ìyà. Wọ́n ń pa wá lójoojúmọ́. Bọ́n ṣe ń pa, wọ́n ti pa yàn ń Kwara. Nàìjíríà ni mo ti rí kán pa 200 million, 20, 200 people rather, tí over 240 million tán lè jáde. Ordinary 1 million tẹ́ bá jáde ní Kwara, tẹ́ bombard igbó tó ní kóńdó yọ kóńdó, táláta gúngún yọ ata, àwọn Boko Haram gan wá pick race. Just 1 million. 1 million is less than 10% wa o. Kí gbogbo wa jáde en masse, ká wá bẹ̀rẹ̀ sí ní wọnú igbó lọ, ká máa tẹ̀léra wa. A lè ṣe ojú oní wa. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ pera yín lólórí wa ní Yorùbá land, òjò nìyẹn, lọ́ba lọ́ba, níjòyè níjòyè, ẹ̀yin governors Ayédatiwa, olórí burúkú nìyẹn o. Ìwọ ní láti 2022 tó ti wọ ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀ lọ, ìwọ ògbúrò Boko Haram. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ìdílé ẹ ó máa ṣàgbákò Boko Haram. I don't care how many security apparatus fi surround rẹ̀. Wọ́n máa gbé kan náà àwọn ọmọ ẹ̀, wọ́n á gbéyàwó ẹ̀, ìwọ gan fún wọn fún ara ẹ̀. Wọ́n ti ń gbọ́ba, wọ́n ṣẹ̀ṣẹ̀ pa ọba lóńdó. Oníwọ̀ sọ pé it doesn't have to be one nothing ni, kò ń ṣe Boko Haram. Kò ní dáa fún ẹ bó ṣe sọ bẹ́ẹ̀ o, nítorí you are calling evil good. Evil ò ń pè ní good, evil máa bá ẹ. Ọmọ ṣàgbákò láìpẹ́ ọjọ́. Ayédatiwa, ah, ikú bọlá jẹ́, ikú bọlá jẹ́. Akérèdọ́lù ò lè wà kó máa gbéyàn mẹ́sànán mẹ́wàá lóńdó, kó máa ní òun ò rí nǹkan kan. Ayédatiwa, ayé ò lè dá mọ́, ayé ò lè dá o. Lẹ́nu ijọ́ tó ti jáde lọ sí Arise or Channel tí wọ́n ń sọ pẹ̀lú rùngbọ̀n bí rùngbọ̀n ewúrẹ́ tó gbé sáàgbọ̀n ipe one off ni, kò ń ṣe Boko Haram, ìwé ò gbọ́ Boko Haram wọn. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, Ayédatiwa, Boko Haram ló máa bá lọ. Bí ò bá gbé wọ, wọ́n á ṣe fáwọn ọmọ ẹ̀, wọ́n á ṣe fún ìyàwó ẹ̀ àbáwọn ẹbí ẹ̀. Kò ní tutù, kò lè tutù gbé mu fún ẹ. Ọmọ ṣubú dànù gbẹ̀yìn ni fóun tó tẹ sọ yẹn. You are denying the genocidal egregious activities tó ń lọ lórí ilẹ̀ Yorùbá, especially l'Ondo. Ọ̀jájú ni ọba ẹ sọ̀rọ̀ ni, Prince Ọ̀jájú ni kò sọ fún ẹ pé wọ́n ti surround yín lóńdó. Ayédatiwa, ayé ò lè dá o. Ayédatiwa, kò lè tutù gbémú fún ẹ o, torí pé gbogbo ohun tó sọ̀kalẹ̀ yẹn, àwọn Fúlàní gbọ́ wá ní ṣé mo sọ bẹ́ẹ̀? Wọn ò bí aláya wọn rẹ sẹ́ẹ̀. Lóòótọ́ dẹ̀ ni, tó bá bí aláya rẹ̀ jáde kó sọ pé o mọ̀ pé àwọn agbésùnmọ̀mí ni, o dẹ̀ máa ṣe something about it. Ó tó bẹ́ẹ̀. Ọmọ àlè ẹrú ni ẹ́, ọmọ àlè. Ó ń ṣe ọmọ Yorùbá ògidì. Ẹ̀yin náà fi ń ṣépè. Kò sẹ́ni tó fẹ́ fi ẹ́ gbàdúrà pé kó ọmọ wọn, bàbá òun, àbọ́kọ òun kó rí bíi tiẹ̀. Olórí burúkú ni ẹ́, Ayédatiwa.
Túbọ̀ sọ pé o mọ nǹkan kan pa o. Níjọ́ tó máa gbé ẹ, àbọ̀mọ ẹ, àbíyàwó ẹ, àbí ìyá ẹ, àbí bàbá ẹ. Don't be surprised, because eventually, eventually, it will happen. It is a matter of time. It is a matter of time. It is going to happen. So, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, Fúlàní lẹ̀ ń kọ́tọ̀ tù, lẹ̀ ń bá tù, ẹ̀ ń sábà Fúlàní, ẹ̀ sábà Ọlọ́run tó dá Fúlàní, ẹ máa kọ̀ dín nídìí yọ ni. Ẹ máa kàn dín nídìí yọ ni. Ẹ rò pé mò ń ṣe, ẹ ti pack owó jọ, owó tó máa jóná. Plane ń jóná, à ń bèrè àti pépà, plane jóná di gúgúrú. Abẹ́ ti gbàgbé Herbert Wigwe ni. Ẹ̀yin ò kí ń kọ́gbọ́n, you are poor student of history. Tí plane, odidi plane kan bá lè jó rúmúrúmú, tó jó bí gúgúrú, how much more ordinary paper? Owó paper á jó, á di confetti. Ẹ máa kójọ, ẹ máa amass, ẹ máa accumulate. Èmi ọmọ mi sọ fún yín, in case anybody ò bá sọ fún yín, kọ́bọ̀ ò ní bá yín jáde lórí ilẹ̀ ilé ayé yìí. Bẹ́ẹ̀ ṣe wá lábẹ́ ìyá yín ní òhò, bẹ́ẹ̀ lè máa padà lọ. Tó máa gbé yín sílẹ̀ tí dín ìdí ló máa jẹ gbogbo yín àti pósí 2 billion tó fi sí yín, ìdí ló máa jẹ́. Thank God plant need fertilizer. Fertilizer lẹ máa dì fún nǹkan ọ̀gbìn pẹ̀lú ògo Ọlọ́run. So ẹ máa jí o, èmi ò ní ẹ máa jí. Kò sí ohun tí n fẹ́ fowó yín ṣe. Níbi tí mo bá ọjọ́ orí mi dé, tí n bá ní 1 million, àwọn ọmọ tí ò níyà, àwọn tó kọ wọn kú, àwọn tó ń rí ilé tó ń lè sanwó ilé, ní tí máa fowó tèmi ṣe, because my life must have significance. Ayédatiwa, kí ayé rádaràda wo ló ń live ló rò pé a máa rántí ẹ? Ó wà nídìí àpèrè, wọ́n ń pa àwọn ọmọ ìlú ẹ̀. Ó fẹ́ gbé fertilizer Ondo, 17 billion worth of investment, ó fẹ́ gbélé Bàlá lọ́wọ́. Ọ Waziri Ibrahim Waziri yìí ló fẹ́ gbélé lọ́wọ́. Ayé ẹ̀ ti polúṣo Ayédatiwa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti bàbá Tinubu tẹ ta Lagos fáwọn Ṣàgúrì, àwọn Ṣàgúrì tó yẹ pé north wọ́n ti ń jayé, àwọn ọmọ Lebanon, ẹ̀yin ń ta ilé Èkó fún wọn, wọ́n ń ṣe gbàsgbòs. Bàbá Tinubu, ẹ̀yin lẹ ta Banana Island fún Ṣàgúrì, àbí? Ẹ gbé land Ìbẹ̀jú Lẹ́kí fún Dangote. Dangote wá ń pàṣẹ fún yín lórí ilẹ̀ baba ńlá baba yín. Ọmọ àlè ni yín o, bàbá Tinubu. Wọ́n dẹ̀ ti sọ pé ẹ̀yin gan alára kò dàbí ẹni pé ọmọ Yorùbá ni yín. Wọ́n ní bẹ́yà Gabon ní baba ńlá baba yín ti ṣàn wá sẹ́kọ̀ọ́. So Gabon bàbá yín ló fún ìyá yín mọ́gàjì àbí bàtì mọ́gàjì lóyún, àbí? Tẹ bá purọ́ tán, ẹ fọ ẹnu yín pẹ̀lú toothpaste. Òpùrọ́ ayé àtọ̀run ni yín. And God hates liars. You are a liar, a blatant twat liar, a blatant liar. Ó ní nítorí náà mo sọ pé career criminal ni yín. So ìyẹn lẹ́ ń gbé ìṣòwò rẹ lọ sí kóòtù fún sọ́ni láti sọ fún yín. You have a witness. Conscience yín ò sọ fún yín pé criminal ni yín. Ẹ òun la dẹ̀ sí sọ fún yín yẹn. Táwọn Amẹ́ríkà bá tẹ̀yìn bàbá Tinubu, ẹ lọ sẹ́wọ̀n gbére. Wọ́n mọ̀ pé àwọn ọmọ ìlú yín fẹ́ràn yín o. Wọ́n fẹ́ kẹ́ lọ ní 27 so that tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá jẹ́ ká jáde, tẹ́ ẹ dẹ̀ fi kó mbẹ̀, kẹ́ mọ̀ pé àwọn ọmọ yín gan wọ́n ti lọ torí Boko Haram.
Àwọn ISWAP yín tẹ bá ṣe covenant, memorandum of understanding, useless. Ẹ ní vision fún àwọn ọmọ Yorùbá ju pé kẹ máa tẹ̀ wọ́n lórí lọ. Ẹ fẹ́ fọmọ yín jẹ governor, kí ẹ náà tún wá kó wá kó ìtókù ní Lagos State. Ẹ̀yin ọmọ Lagos State, níbo lẹ wà? Ẹ ti sùn lọ. Bàbá Tinubu ní orí yín, kọ́kọ́rọ́ orí yín inú àpò òun ló wà. Ó fi ejò kú ó boro, reptilian snake, ejò ayé, ó fi ń gé yín jẹ. Ó fi kọ́kọ́rọ́ orí yín sápò. Ṣé ń jẹ́ máa jókòó tí nìyẹn tọ́jú alẹ́ máa fi bá yín níbẹ̀? Ẹ fẹ́ gbóhùn sókè, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ pé lẹ́dùà, ẹ pa wọn alálẹ̀ kán bá yín deal pẹ̀lú bàbá Tinubu, torí agbára yín ò ká o. Èmi ò ní purọ́ fún yín. Ọlọ́run kan sọ pé tá a bá pariwo látẹ̀ní dọ̀la, ọmọkùnrin yẹn ló máa wọlé. Ṣùgbọ́n tẹ bá pè òun tóun jẹ́ Ọlọ́run bàbá yín pẹ̀lú ní mímọ́ àti àyà funfun, ọwọ́ yín kò mọ́, tí ọkàn yín gan tó mọ́ sí òun Ọlọ́run yín, wọn mọ ohun tó máa ṣe. Ṣáwọ́ wa mọ́. Alágàbàgebè ló pọ̀ nínú wa, olópùrọ́, ìkà ló pọ̀ nínú wa. Bá ṣe máa mú ẹ àwa tá tẹ́ ń di oyún mọ̀yàn nínú fọ́dún 3. Bẹ́ẹ̀ ni mo mọ̀. Ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé, ọdún 1 àtoṣù 3, 15 months, nìyá mi tó bí wọ́n dè mọ́yà mi nù. Bọ́tẹ́ ẹ̀ lè fi bàbá Tinubu, ẹ̀ lè fi 3 years kẹfì kọ́ hospital. Ẹ ti wà lórí àpèrè 3 years lamẹ́ríkà, tó máa kọ́ hospital láàrin 6 months, ó ti délẹ̀, equipped, well equipped internationally. Bàbá Tinubu, àìní specialist hospital ló pa ọmọ ọmọ Awólọ́wọ̀ o, Olúṣẹ́gun Ọmọtúndé, ọmọ ọmọ bàbá Awólọ́wọ̀. Àìní standardized hospital ló pa ọmọ Chimamanda Ngozi Adichie, ọmọ Ìgbò tún nìyẹn o. Tẹ́ ẹ̀ bá fẹ́ràn àwa, ẹ ṣáà gbọ́mọ Ìgbò sábẹ́ àwọn Wike, àwọn Akpabio. Ẹ ọmọ àlè tẹ́ tún yàn, ọmọ bá wàhálà bá ṣége ṣẹ́ni tó pé ó bójú yín jẹ́. Wọ́n lọ sọ pé ẹ̀rọ so oníkálukú àwọn tó wà lábẹ́ yín tó wù wọ́n ló ń ṣe. Bá wàhálà tí lọ gbà tìjú wálé fún yín. Wàá dùn mí pé anyway, I don't reckon again pẹ̀lú Nàìjíríà, even though inú ẹ̀ la wà. Kò sí Nàìjíríà mọ́, ó ti polúṣo. Orúkọ lásán là ń jẹ́. We have no more dignity rílẹ̀ ayé. Bá wàhálà lọ gbà tìjú wálé wá fún yín. Gbogbo tó sọ nípa yín tó fẹ́ kó jẹ, wọ́n tú kalẹ̀, wọ́n tú kalẹ̀ fún bá wàhálà bá ṣége bá bastard. Ṣẹ́rí ọmọ àjàzíra tú sí òhò, ó bá yín pín wẹ́lẹ́wẹ́lẹ́. Ọmọ kiri nǹkan, àwọn Mexicans ò tí reject ẹ. Àwọn drug cartel, bàbá Tinubu mọ̀ọ́mọ̀ gbé ẹ lọ́bẹ̀ ni kán lọ parí ayé ẹ síbẹ̀, torí ó ti sọ dẹ́ndẹ́ nípa ẹ̀ as a drug baron. Ó wá gbé ẹ lọ sí the center, ibi táwọn mafioso wà, kó ló wo nǹkan tó ń jẹ́ drug cartel. Ọmọkùnrin, you ain't seen nothing yet. Ó máa jẹ bàbá láyà. Fani Káyọ̀dé ńkọ́? Wọ́n lọ gbé e lọ as ambassador to Germany. Germany máa reject ẹni because ó wà ní àwọn protocol kíní wọn. If the president tó fẹ́ send yín wá almost 3 years, not in 2 months, not in 6 months, but almost 3 years ló ṣe ń fún yín ní òye, wọn ò ní gbà yín. Ṣé o gbọ́? O gbọ́ Germany, o gbọ́ Germany, o gbọ́ German. Ẹ wọ́n mú ẹ lọ sí Germany. Ṣé polyglot ni ẹ? Ṣé ó tiẹ̀ gbọ́ nǹkan kan yẹn yàtì? Ẹ máa jẹ bàbá ńláyà. Mo ní níìsì tó gbédè márùn wọn, bàbá Tinubu ò ní mú yẹn. Mo ní èyí tó gbọ́ French, èyí tó gbọ́ Korean, tó gbọ́ German. Bàbá Tinubu ò ní mú yẹn o. Tòní máwọn yẹn, àwọn tó máa rí owó kó jẹ, tó máa jẹ́ 4 billion, tó máa fún bàbá Tinubu ní 1.5 billion bẹ́ẹ̀, àwọn tí bàbá Tinubu fẹ́ ní. Àwọn bíi Fẹ́mi Fani Káyọ̀dé, ajẹlójú onílé, jẹ lójú àlejò, talking from both sides of his mouth. Fẹ́mi Fani Káyọ̀dé, ọmọ bàbá ẹ̀ ni ẹ, traitor, saboteur. Bàbá ẹ̀ náà bó ṣe gbẹ̀yìn bó jẹ́ fún Awólọ́wọ̀ nìyẹn. Bàbá ẹ̀ saboteur ni Fẹ́mi Fani Káyọ̀dé, bàbá ẹ̀ lójó, ọmọ àlè kan náà nìwọ náà. Bá wàhálà, you are going to eat your cake, but you are not going to have it. Gbogbo èyí tẹ́ ń sọ fún bàbá Tinubu bó ṣe ń ṣe yẹn náà, ṣáà máa ṣe lọ, àwa wà lẹ́yìn ẹ̀. Ikú tó máa pa bàbá Tinubu, ó máa fà yín dání. Ẹ máa jọ wọ ṣòkòtò kan náà ni, a máa drag yín sínú Atlantic Ocean. Àwa tí ẹ̀kọ́ la máa drag yín tó ráwọ̀ lágbára. Àwọn áńgẹ́lì ọ̀run, àwọn áńgẹ́lì Michael, Raphael, Uriel, wọ́n á wọ̀ yín turuturu. Àwọn alágbára òdìdí ọ̀run wọ́n á sọ yín sínú Atlantic Ocean. Ẹ̀yin ọmọ ìyá mi, bàbá Tinubu ò ready láti fi ẹ̀yin ọmọ Yorùbá lọ́rùn sílẹ̀ o. Ó fẹ́ lò wá, ó fẹ́ lọ ọmọ Yorùbá kó lè lọ sí 27, but òun kọ́ lọ lọ́rùn o, àwa dẹ̀ kọ́ lọ lọ́rùn, but Ọlọ́run ń bẹ, bẹ́ẹ̀ mi ẹ̀ ṣe ń bẹ, òun ló máa dájọ́ àfihàn pẹ̀ràn. Èmi ò ní púrọ́tọ̀ yín jẹ́ o. Bàbá Tinubu ò nífẹ̀ẹ́ yín pínpín. Bàbá Tinubu ò nífẹ̀ẹ́ yín o. Ẹ̀yin ọmọ ìyá mi, ó ń tàn wá ni o, but kò lè tán èmi. Bàbá Tinubu ò lè tán èmi. Mo ti jáwé ọlọ́fẹ́ gbéra, ojú mi ti là, Ọlọ́run ti bá mi sọ̀rọ̀. Apànìyàn ẹ̀dá, alágàbàgebè, ajẹkẹ́ni máyò.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.